Yes, baby.
Báwo dè ní tó pàjọ́ ń lọ?
Níbo níbẹ̀?
Ṣùgbọ́n ní pé pàdé ẹ̀kọ́ fẹ́ ṣe birthday tó náà máa jọ lọ.
Ẹ olóhùn ò pèrò, olóhùn ò pèrò.
Báwo ni ṣe bẹ́ẹ̀ kó pé ẹ ọbẹ̀ ó ti sọ pé ó máa mú mi lọ tẹ́lẹ̀ nù.
Yóò mọ̀, ibi tí a bá ibi tí bá ń lọ, àjọ máa ń lọ ni. Eléyìí ó ti yẹ, jẹ́ kí n dá wà on God.
But babe,
Yes, babe.
you feel love me.
I love you, I love you, I love you.
Are you sure?
Baby, I'm sure, I'm very sure.
Do you know what? Àwọn parents mo ní pé kí n mú ọkọ wá, ìwọ dẹ̀ mo fẹ́ mú lọ.
Apostle will hear of this.
Ọkọ. Ẹ you know I love you. Ẹ no, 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 no.
No kí ni o dẹ̀?
Kò sí wàhálà. Ṣùgbọ́n mi, ọkọ, love you, na you know I love you. Kò sí wàhálà.
I love you too, my baby.
I love you.
I love you too, babe.
I love you, baby. I love you.
Hello.
Hello, how far, baby, bolo wà náà?
Ìbòrò létí ṣàlàyé kí ló fẹ́ sọ, kí ló ṣẹlẹ̀?
Kọ̀kẹ́ náà ni pé ṣèjọba mi ní Ṣòṣkólí hotel.
Ẹ ṣoṣkólì níjọ́ wo? Táìmù wo?
No, èní náà ni, èní náà ni. Tó bá ti di nǹkan bíi 3 o'clock pm, tó bá bá ń bẹ̀.
Mo ti gbọ́, mo ti gbọ́. Wàá rí mi láìpẹ́.
Yes, ta ló ń bá sọ̀rọ̀?
Má dá lóhùn jàre, gate man daddy mi.
So many things we don't solve, iron we don rust, people wey don pẹ̀mẹ́, body wey don rot. Jẹ́jẹ́ ni mo ṣayé mi fẹ́ bá wọn kábàámọ̀, mo dẹ̀ bẹ̀rù ayé tó tó ọmọ ẹ̀dá ádámọ̀. I dey work, I dey pray, all my giant I dey slay. Tọmọlẹ́sàyé mi, I don't wanna go astray. Make my hustle pay, gbogbo ayé mi fail. Kí jí máa já mi kí n má ṣe rogun hurricane. Bàbá lókè jọ̀wọ́ ṣá mi ṣàdúrà mi. Fún mi.
Ṣé nǹkan tó ní pé kí wá ṣe bíbá ìlélẹ̀? Nonsense.
Apostle will hear of this.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, àní kí n láti rí o. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kí n láti rí.
Zino. Zino. Nígbà tó jọ sọ lélẹ̀. Pẹ̀lú gbogbo ẹgbẹ́ tí mo ní sí ẹ.
Ṣọ́ọ̀kì.
Ó jẹ́.